Ariwo ńlá tí ó ta sórí ayélujára ni wípé Emmanuella aya Wàsíù Àyìndé nígbà kan rí ti rí ọkọ tuntun mìíràn báyìí o. Látàrí àwọn ohun èyí tí àwọn online in-law ń gbé ẹnu wọn sọ àti àwọn àfihàn kọ̀ọ̀kan lórí ayélujára. Emmanuella Adérọ́pò tó ṣe ọjọ́ òbí rẹ̀ lọ́jọ́ 1 oṣù 1 ọdún 2026 èyí tá a wà nínú rẹ̀ yìí tọ́ ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ gbọ́, kí ló wá tún pa Lẹ́gẹ́ Miami àti bá mi Wàsíù Àyìndé papọ̀? Àwọn ọ̀rọ̀ àti ìròyìn yìí fi ń jáde bọ́ sórí ayélujára báyìí. Èyí lohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Àwọn ohun tí ó ń farahàn níbi ọjọ́ ìbí Ọdúnládé Adékọ́lá nìwọ̀nyí o, táwọn èèyàn fi ń pariwo wípé Ọdúnládé Adékọ́lá rojú kókó nígbà tí ń ná ìyàwó rẹ̀ lówó lọ́jọ́ òbí rẹ̀ o. Èyí mọ̀ tún gbẹnu tán. Rótìmí Sàlámì ti padà jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Allwell Adémọ́lá. Èyí sì ni ohun tí ọmọkùnrin sọ nípa olóògbé o. Ẹ fìdílé nǹkan ẹ wá, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn kókó onúwèé ìròyìn tá a tún kó wá fún yín lọ́sẹ̀ tuntun lóṣù tuntun yìí. Ǹjẹ́ yín náà ti gbọ́ ohun èyí tí Lẹ́gẹ́ Miami ṣe fún Wàsíù Àyìndé, olórí ọmọọba tuntun ilẹ̀ Ìjẹ̀bú ni? Eléyìí tún bù àyà pọ̀. Lẹ́gẹ́ Miami, ọmọkùnrin tí òun náà máa ní wá ọkọ tàbí aya lórí ayélujára, tí àwọn kan sì tún mọ̀ sí ọ̀rẹ́ Ṣèyí Tinubu, ìyẹn ọmọ ààrẹ wa. Òun àti Wàsíù Àyìndé lọ́mọ wá pọ̀. Ọmọkùnrin ló fi lépo tí tó sì fọ̀nà roka, tó sì fìwé pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn síbi ayẹyẹ eléyìí tí ó gbé kalẹ̀ tó ní káwọn èèyàn wá bóun sípò yìí. Kó ṣáájú ló ti fi ìwé pe bá mi Wàsíù Àyìndé, ìyẹn K1 The Ultimate, pé òun ni òun fẹ́ kó wá fi orin dáwọn èèyàn lára yá níbi àpèjẹ ìtòhún pè yìí o. Ṣùgbọ́n kò jọ pẹ́ kan sójọ́ mọ́mọ́ lọ́jọ́ yìí, bá mi Wàsíù Àyìndé disappoint Lẹ́gẹ́ Miami. Bá mi ò fojú hàn níbi ayẹyẹ yìí tí Lẹ́gẹ́ Miami pè sí yìí, léyìí tó fagbọ́n mi sí omi òtó, tó sì mú kí Lẹ́gẹ́ Miami bọ́ sórí ayélujára kó máa sọ àwọn ọ̀rọ̀ kan nípa bá mi Wàsíù Àyìndé o.
Èyí tó mú
Kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ra sọ kí wọ́n sì rò dẹ́dẹ́ kánkàn dúdú, torí pé wọ́n ti gbọ́ pé bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate ló ń bọ̀ níbi òde náà ni o. Èyí tí Lẹ́gẹ́ Miami náà sì ti pariwo rẹ̀ síta jùjùjù pé Wàsíù Àyìndé òun ní ń bọ̀ níbi àpèjẹ ńlá tóun pè yìí o.
Àmọ́
èyí tó ṣe ni láàánú ni wípé Wàsíù Àyìndé sọ fún Lẹ́gẹ́ Miami pé òun kò ní lè wá síbi òde rẹ̀ mọ́ o, látàrí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí pa òun ò sì lè ká nírú àsìkò bí irú eléyìí. Ọ̀rọ̀ yìí dùn Lẹ́gẹ́ Miami púpọ̀. Èyí ló mú kí Lẹ́gẹ́ gbé sí orí ìkànnì rẹ̀ wípé òun kò ní owó kankan tó wọ́n ná fún ẹnìkankan níbi òde tí ń bọ̀ nípa Wàsíù Àyìndé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Wàsíù Àyìndé náà lóde kan níwájú èyí tó máa ń ṣe níbẹ̀rẹ̀ ọdún pẹ̀pẹ̀ báyìí, tó sì máa ń pe àpèjẹ ńlá tí gbogbo àwọn ènìyàn yóò sì wà ní ìkàlẹ̀ ńbẹ̀. Ṣe é sì rántí pé Lẹ́gẹ́ Miami ló gborí ayélujára kan ní ọdún tó rí kọjá o, lé owó ńláńláńlá tí Lẹ́gẹ́ Miami ná fún bá mi Wàsíù Àyìndé. Èyí ló mú kí Lẹ́gẹ́ Miami tètè máa pe àwọn olólùfẹ́ rẹ̀ lásàmọ̀ báyìí wípé tọ́ ìlówó kan mi ò sì ní tẹ̀ta kan níbi òde bá mi Wàsíù Àyìndé tí ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ ọ̀rọ̀ ìjà ńlá tó dí wàhálà lẹ̀ láàrin àwọn méjèèjì òjò pé Lẹ́gẹ́ Miami fìwé pé bá mi Wàsíù Àyìndé lọ́dún ètò rẹ̀ kọjá ní December tó rí kọjá yìí, ṣùgbọ́n bá mi níṣẹ́ pọ̀ lọ́wọ́ òun kò lè fojú hàn níbẹ̀.
Àwọn ohun èyí tí ó ṣẹlẹ̀ níbi ọjọ́ ìbí Ọdúnládé Adékọ́lá náà yìí lágbára púpọ̀ púpọ̀.
Ló wá dé, kò sí bí ọmọkùnrin yìí ó ṣe dáwọ́lé nǹkan dáadáa tàbí òmíràn tí àwọn ènìyàn kò ní rí wí tàbí rí sọ tàbí kí wọ́n fọ̀rọ̀ sàbí ahọ́n. Ariwo tí àwọn kan tó ń pa káàkiri ni wípé birthday surprise alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wá sí fún Ọdúnládé Adékọ́lá láwùrọ̀ kùtùkùtù àì, wọ́n lẹ́ni aláàjàó lọ́rán wọn wá pé kí wọ́n wá ṣe surprise fún Ọdúnládé Adékọ́lá o, léyìí tó sì bójú mu níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọmọọṣẹ́ Ọdúnládé Adékọ́lá ni Alájàó jẹ́, tó sì ti fi hàn gbangba wípé tọ́ ọmọọṣẹ́ sọ̀gá ni àwọn méjèèjì o, kò sí tó burú ń bẹ́ẹ̀ lẹ́lòmíín náà ń pariwo. Bẹ́ẹ̀ ni wọn ò tí ì sọ̀rọ̀ ìtàn tí fọ́tò Ọdúnládé Adékọ́lá kan ṣe bọ́ sórí ayélujára o, níbi tí ó ti rojú kókó tí sì ná ìyàwó rẹ̀ ní owó. Èyí ló jẹ́ káwọn èèyàn máa sọ wípé birthday surprise èyí tí ìyàwó rẹ̀ ṣe, àwọn tó ní kó wá ṣe birthday surprise fọ́kọ rẹ̀, wọ́n mọ̀ pẹ̀ẹ́dé mọ̀ ni àwọn tẹ́nìkan ti kọ́kọ́ rán ńlọ kọ́kọ́ ṣáájú kó tó di wípé àwọn tí ìyàwó Ọdúnládé Adékọ́lá ní kó wá ṣe birthday surprise fọ́kọ rẹ̀ kan tó dé o. Bẹ́ẹ̀ la rí Ọdúnládé Adékọ́lá tó rojú kókó tí sì náwó fún ìyàwó rẹ̀. Làwọn èèyàn bá ń wí pé má ṣe kanra mọ́ ìyàwó rẹ̀, òun kọ́ ló ní káwọn tó wá ṣe birthday surprise fún ẹ̀kún pẹ́ dé o.
Èyí la tún rí lórí ayélujára tá a ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa.
Emmanuela Adérọ́pò ayaba mi Wàsíù K1 The Ultimate nígbà kan rí ṣe ọjọ́ ìbí rẹ̀ lọ́jọ́ tàná o, tí arẹwà ọmọbìnrin yìí sì gbé àwọn fọ́tò ẹ̀ dáradára sí orí ìkànnì rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwọn online lọ àti àwọn commenter sọnù, wọn kò ní ṣaláì má rí nǹkan wí nípa arẹwà ọmọbìnrin yìí o.
Èyí ni bí a ṣe rí
ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá kí arẹwà yìí lóòótọ́, tí wọ́n sì ṣe àwọn àdúrà ńláńlá fún un lórí ìkànnì rẹ̀. Bẹ́ẹ̀ ni a rí àwọn tí wọ́n wá bú u àti àwọn tí wọ́n sì ń bí léèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lórí ìkànnì rẹ̀, ìyẹn lọ́jọ́ òbí rẹ̀ tó ṣe lọ́jọ́ tàná. Bí àwọn kan ṣe ń ṣe àdúrà ńláńlá fún wípé ẹ̀mí rẹ̀ yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lókè erùpẹ̀, tí àwọn èèyàn sì ń ṣe àwọn àdúrà ńláńlá fún ọmọbìnrin yìí. Bẹ́ẹ̀ ni a rí àwọn tí wọ́n ń bi Manuela léèrè ọ̀rọ̀ wípé ọmọkùnrin eléyìí tí ó dúró tán yìí, tó sì dúró tí ò gbágígbágí, tó sì ná ọ lówó yàfùnyàfùn ní yàfùnyàfùn yìí, èyí tá a rí níbi birthday surprise rẹ̀, sọ fún wa, Emmanuela, àti wípé kò dájú wípé ọmọkùnrin yìí kọ́ ni ó ṣe alágbàtẹrù bí àwọn kan sì kó ara wọn jọ wá ṣe birthday surprise fún arẹwà ọmọbìnrin yìí o.
ní
Lóríṣiríṣi ọ̀rọ̀ ń kọlura wọn lórí ìkànnì ọmọbìnrin yìí, èyí tí ó sì ṣe báńbáńbárì nínú àwọn tí ó ṣẹlẹ̀ yìí ẹni tí òrùka tuntun èyí tí Emmanuela gangan flaunt fúnra ara rẹ̀ lórí ayélujára pẹ̀lú fọ́tò rẹ̀ kan tó bọ́ sórí ayélujára o. Èyí ni ó pe àkíyèsí àwọn olólùfẹ́ arẹwà ọmọbìnrin yìí ní ẹnìkan bá wí pé ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí ti gba òrùka tuntun mìíràn báyìí o, àbí ẹ wá rí òrùka tuntun mìíràn lọ́wọ́ Emmanuela ẹlẹ́bàá ọmọbìnrin yìí ni.
Yẹ́lò Tí ó
pàkíyèsí àwọn ọ̀la ìlọ̀ wípé abálájọ tí Emmanuela gan fúnra rẹ̀ fi ṣe àfihàn òrùka yìí nínú àwọn fọ́nrán eléyìí tí ọmọbìnrin yìí gbé jáde lórí ìkànnì rẹ̀ fúnra rẹ̀ o. Oríṣiríṣi ẹjọ́ àti àwọn ọ̀rọ̀ ránran ní ọ̀pọ̀lọpọ̀ àwọn online lọ yìí ti ń sọ lórí ìkànnì ọmọbìnrin yìí o.
Àwọn
ènìyàn kan bá bi Manuela léèrè wípé táwọn ni lucky man tuntun yìí o. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn wípé ẹ má dá wọn lóhùn jàre, fashion ring ni Manuela fi sọ́wọ́. Ọmọbìnrin kan ló tún dáhùn wípé eléyìí kì í ṣe fashion ring o, Ọlọ́run ọba ti dá Emmanuela lóhùn ni o, àbí bí ọkọ bá sákọ ni ọkọ mìíràn là sáfẹ́. Emmanuela ti move on tipẹ́tipẹ́, ẹ̀yin lẹ ṣàkíyèsí rẹ̀ látọjọ́ tó ti pẹ́ ni o.
Ẹ̀yin kò mọ̀
Wípé ọjọ́ ìbí rẹ̀ gangan ìní Manuela jẹ́ kí òrùka tuntun yìí kó bọ́ sórí ayélujára. Bí ẹ bá sì ṣàkíyèsí ọmọbìnrin arẹwà yìí látọjọ́ tó ti pẹ́, ẹ ó ṣàkíyèsí wípé kò sórùka yìí tẹ́lẹ̀ lọ́wọ́ Emmanuela o.
ọwọ́
Báyìí ni àwọn online lọ ṣe bẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ Emmanuela bí ẹni gba igbá ọtí lórí ayélujára.
Ìyẹn
ní ọjọ́ ìbí rẹ̀ gangan eléyìí tí ó ṣe ní ọjọ́ tàná, ọjọ́ 1 oṣù 1 ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ mú tá a bọ́nú rẹ̀ yìí. Báyìí ni ẹlòmíràn wípé ọdún tuntun, òrùka tuntun ni Manuela fi sọ́wọ́ gbogbo rẹ̀ lọ.
Ju
Ìròyìn yìí kì í ṣe ohun tá a lè fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o.
nítorí wípé
Orí ìkànnì ọmọbìnrin yìí ni online àwọn online lọ tí ń gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ tí Emmanuela gangan kò sì sí jáde láti wá fèsì tàbí sọ̀rọ̀ nípa òrùka tuntun eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ ń pariwo lórí ayélujára. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọbìnrin arẹwà yìí tí ẹ̀ tí ì kí fún ọjọ́ ìbí rẹ̀, ó ti sọ ọjọ́ ìbí rẹ̀ lọ́jọ́ tàná, ọjọ́ 1 oṣù 1 ọdún tá a wà nínú rẹ̀ yìí ó tọ́. Ẹ̀yin náà kò sí bí àwọn ènìyàn ṣe lè tètè gbàgbé ìṣẹ̀lẹ̀ ńlá eléyìí tí ó ṣẹlẹ̀ sí Allwell Adémọ́lá kíákíá báyìí o. Rotimi Salami eléyìí tí ó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn ọmọbìnrin yìí tí ó di olóògbé yìí ní arí tí ó ṣẹ̀ṣẹ̀ bọ́ síta wá sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ mélòó kan tí ọmọbìnrin yìí ti di olóògbé o. Gẹ́gẹ́ bí gbogbo àwọn ènìyàn sì ṣe mọ̀ wípé Rotimi Salami náà ni ẹni tí ó súnmọ́ ọmọbìnrin yìí gbọ̀ngbọ̀ngbọ̀n tí gbogbo àwọn olólùfẹ́ arẹwà òṣèré yìí tí ó di olóògbé yìí gan sì mọ̀ pẹ̀lú. Lẹ́gbẹ̀ẹ́ kan náà, àwọn tó súnmọ́ Allwell Adémọ́lá wọ́n mọ̀ ti move on. Bẹ́ẹ̀ la rí àwọn tí wọ́n ti padà sórí ayélujára lẹ́yìn ìgbà tó ọmọbìnrin yẹn di olóògbé tán, tí wọ́n sì ti lọ ṣe tap tap lórí TikTok, eléyìí tó mú kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ̀rọ̀ sí wọn pé tọ́ ẹ ṣe wá tètè move on kíákíá báyìí, àbọ̀ rẹ̀ yín kọ́ ni ẹni tó dolóògbé yìí ni. Rotimi Salami ti wá jáde síta báyìí láti wá kọ àwọn ọ̀rọ̀ ìkẹ́dùn gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ olóògbé jùlọ, kódà ju àwọn fámìlì rẹ̀ lọ. Ìní Rotimi mọ̀ súnmọ́ ọmọbìnrin yìí.
Gbogbo wa la mọ̀ wípé láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn èèyàn ti ń pariwo wípé báwa yẹ Rotimi Salami wò kó má lọ fi nǹkan pa ara rẹ̀ o, ó sì má lọ ṣe nǹkan tí ó tún dá wàhálà míì sílẹ̀, torí wípé àwọn àti olóògbé wọ́n mọ̀ súnmọ́ra wọn gidigidi mọ̀ ni. Ní Rotimi kọ́ báyìí wípé ṣé 72 hours omi ojú mi kò lè dá ṣúgà bù mí padà ni? Ha! Eléyìí kò mọ̀ tí di reality lójú mi wípé Allwell Adémọ́lá mọ̀ ti jẹ́ pé Ọlọ́run. Báyìí lọmọkùnrin ṣe bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ọ̀rọ̀ ìkẹ́dùn lórí ọ̀rọ̀ ikú Allwell Adémọ́lá pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tó kọ sínú ìwé náà. Bẹ́ẹ̀ ló wí fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí àtẹ̀yin tẹ́ ẹ tàjẹ̀jíṣẹ́ ránṣẹ́, gbogbo ẹ̀ mo kúkú rí o, ṣùgbọ́n ọkàn mi pòrúurú púpọ̀, mi kò lè gbé ìpè tàbí dáhùn sí àtẹ̀jíṣẹ́ kankan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún akitiyan yín àti bí ẹ ṣe fi mí sọ́kàn. Gbogbo rẹ̀ kò tí ì dára lọ́wọ́ yìí látàrí bí ọkàn mi sì ṣe pòrúurú tínú mi sì ń bàjẹ́ lójoojúmọ́ tí mo bá ti rántí Allwell Adémọ́lá. Ta ni yóò bá mi pé ọmọbìnrin pé kó dìde ńlẹ̀ báyìí? Ẹ jọ̀wọ́, bí ẹ bá rí mi, ẹ má ṣe dárúkọ Allwell létí mi mọ́, torí wípé mi ò tí ì sàn pátápátá pẹ̀lú omijé kíkorò tó ń jábọ́ lójú òun láràárọ̀ tóun bá ti rántí ọmọbìnrin yìí pé àṣebéyàn ṣe máa ń lọ náà nìyí. Ṣebí kò tí ì pẹ́ tí Bíọ́lá Adébáyọ̀ sì gbé ọmọkùnrin lọ sórí ìkànnì rẹ̀, ìyẹn Talk to B, tí wọ́n sì ń ṣe láwàdà, tí wọ́n ń bi léèrè wípé báwo lòun àti Allwell ṣe jẹ́ o, pé a gbọ́ pé ẹ̀yin méjèèjì súnmọ́ra yín gbọ̀ngbọ̀ngbọ̀n, kódà àwọn kan ń gbé káàkiri pé ń fẹ́ra yín. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin Rotimi Salami dáhùn wípé ntọ́ bá wọ ẹlẹ́nu lọ́mọ̀ lè fẹnu rẹ̀ sọ, ọ̀rẹ́ kòríkòsùn lèmi àti Allwell Adémọ́lá o, tó sì já sí wípé kò sóhun kan tó jọ fífẹ́ ò ṣe fífẹ́ láàrin àwa méjèèjì. Kódà níṣe nìyàwó mi gan understand wípé tọ́ ọ̀rẹ́ lásán lèmi àti ẹ̀, èmi àti ẹ̀ ọ̀rọ̀ wa ti ju ọ̀rọ̀ ọmọ ìyá lọ gan. Kódà bí ìyá, ẹ̀gbọ́n, àbúrò àti àǹtí lọmọbìnrin Allwell Adémọ́lá yìí jẹ́ sí mi. Èyí làwọn èèyàn tó ṣèrántí tí wọ́n sì ń bá Rotimi Salami kẹ́dùn wípé tọ́ kó mọ́kàn kúrò ń bẹ́ẹ̀, àwa tá a wà láyé, tá a wà láàyè, kí Ọlọ́run bá tọ́jú gbogbo wa, ká sì má ṣe fọjọ́ ọlọ́jọ́ lọ. Tọ́ gbogbo àwọn olólùfẹ́ òṣèré yìí, a kò ní firú ẹ̀ gbá o lásán Èdùmàrè, a sì kó àtẹ̀mọ́ra ti Allwell Adémọ́lá.